A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní ní àti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders. Ẹ̀yin ènìyàn wa, mo gbé ọ̀rọ̀ kan wá láàárọ̀ yìí. Ọ̀rọ̀ yìí jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ṣe pàtàkì fún gbogbo àwa tí a bá jẹ́ olólùfẹ́ ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá, tá a dẹ̀ jẹ́ olólùfẹ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè, tí a dẹ̀ jẹ́ olólùfẹ́ bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo ní láti sọ̀rọ̀ yìí síta nítorí wípé tí mi ì bá sọ, nǹkan lè bàjẹ́ kọjá báyìí. I am very sorry to say this. I just have to say it. Mo kọ̀ ní láti sọ. Mo fi Ọlọ́run bẹ gbogbo yín, mi ò fẹ́ kẹ́ mi ṣèbínú sí mi. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó lọ dáadáa, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó jẹ́ kó dé. Ọlọ́run ní fi eléyìí fi ṣe àsọmọ fún mi. Ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Ẹ pín fọ́mọdé, ẹ pín fágbà, ẹ pín fọ́kùnrin, ẹ pín fọ́bìnrin, torí wípé tí mi bá sọ lẹ́nìí, mo sì máa padà sọ. Tí bá wá padà sọ yẹn, ẹ̀pá wa lè má bòró mọ́. Kí n tètè sọ báyìí. Bàbá mi Gbọ́láhàn Aliu, mo kí yín. Tí mo bá sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè kórìíra mi. Tí mo bá dẹ̀ sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí tó bá jẹ́ onílàákàyè, wọ́n á mọ ìtumọ̀ nǹkan tí mò ń sọ. I just have to say it at this junction now. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà Yorùbá tẹ̀ ń lépa ẹ̀mí wa? Kí ló dé tẹ̀ ń lépa ẹ̀mí wa? Kí la gbà lọ́wọ́ yín? Kí la ṣe fún yín tẹ́ fi ń lépa ẹ̀mí wa, tó jẹ́ ikú ló kù tí ẹ fi ń wá wa káàkiri? Ẹ jọ̀ọ́, ẹ bá mi send fídíò yìí, ẹ jẹ́ kó dọ̀dọ̀ gbogbo àwọn àgbààgbà Yorùbá, ẹ dẹ̀ jẹ́ kó dé ọ̀dọ̀ gbogbo àwọn tó jẹ́ obstacle fún Yorùbá Nation, kí wọ́n dé kó dé dọ̀dọ̀ gbogbo àwọn tó jẹ́ obstacle fún bàbá Bánjí Akíntóyè, fún bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹni bá máa gba orúkọ Ìgbòho lẹ́nu wa, ó máa yàpá wá ni. Ẹni bá máa gba orúkọ Professor Bánjí Akíntóyè lẹ́nu wa, ó máa yàpá wá yányán. Ẹni tó bá fẹ́ jẹ́ ká pariwo ọ̀rọ̀ Yorùbá Nation mọ́, kó mọ̀ pé òun ṣetán, kó mọ̀ pé òun fẹ́ pààyàn. Àwa a dẹ̀ mọ̀ wípé Ọlọ́run tó gbé wa dìde kò ní fi ẹ̀mí wa lé ẹ̀yin ọ̀bàyéjẹ́ burúkú yìí lọ́wọ́. Kí ló dé tẹ̀ ń lépa ẹ̀mí mi? Ó ti pẹ́ tọ́rọ̀ yìí ti ń ṣẹlẹ̀, mo ti jáde wá sọ rí, but ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, they don't get it. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí báyìí. Ẹ̀yin tẹ́ bá ti ń wo show mi tipẹ́tipẹ́, ẹ lè testify sọ̀rọ̀ tí mo sọ yìí ní comment section tó bá jẹ́ rọ́mù pa. Now, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti kí n make reference sí tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, kí n tó wá sọ ìtó tún ṣẹlẹ̀ níjẹta yìí. Kí ni mo gbà lọ́wọ́ yín? Ẹni kí wá gbowó, mo ní mi ìfẹ́ owó. Ẹni wá darapọ̀, mo ní mi ìdarapọ̀. Ẹ dẹ̀ fi kú lé mi káàkiri. Eléyìí tèmi sọ yìí, mo fi títóbi Ọlọ́run alààyè fi búra fún yín. Ó yàtọ̀ sí tí wọ́n stage o, confirm ní tí mo sọ fún yín. Táwọn tó jẹ́ ẹlẹ́rìí tí wọ́n lè confirm ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ bá mi share fídíò yìí kó délé, kó dóko, kó dé everywhere. Gbogbo yín lè mọ ìgbà tí mo wà ní ìlú kan nínú Abẹ́òkúta, tí èmi àti àwọn èèyàn wa ta máa jọ ń lọ káàkiri, ta máa lọ make sure pé gbogbo ìlú wà in peace. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo sọ fún yín pé àwọn kan wọ́n pè wá, wọ́n ní ká jáwọ́ nídìí iṣẹ́ tá à ń ṣe, àwọn ṣetán láti fún wa lówó. Wọ́n kọ́kọ́ fi 76 million fi lọ̀ mí. Ọ̀rọ̀ tí mò ń sọ kò kì í ṣe ọ̀rọ̀ tó bò. Àwọn kan tọ́pọ̀lọpọ̀ yín mọ̀, wọ́n fi 76 million, wọ́n fi ń tù wá lójú wípé ẹ gbowó yìí. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ́ni tọ́lọ́run fún láyọ̀ ọkàn.
Mo ní mi ò fẹ́ owó yín, mo ní mi ò fẹ́ owó yín, ẹ fi mí lẹ̀ bí mo ṣe wà. Ògo Yorùbá, mo kí yín, brother mi. Ẹ dẹ̀ sọ, ẹ kọ́kọ́ wá sọ́dọ̀ mi ní, ẹ kọ́kọ́ wá sọ́dọ̀ mi lálàkọ́kọ́, ẹ pa gbogbo tú tẹ fẹ́ pa. Mo ní sẹ́ẹ̀, ikú ló ń gba aṣọ lọ́rùn ewúrẹ́, torí pé mo mọ̀ pé ohun tí bàbá wa Chief Sunday Igboho gbé dání, òun lọ̀nà, òun lòótọ́ àti òdodo. Àyàfi ẹni tí ó bá ń wá nǹkan míì, ẹni tó bá ń wá, ẹni tó bá wá freedom, tó wá ìtúsílẹ̀ lóko ẹrú, kò ní wò ó láì tóun yìí lù báyìí. Wọ́n sọ débi pé wọ́n ní must be you have everything we want. Òun ló ṣe máa ń dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó máa ń bá mi jà, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bá mi jà, wọn ò mọṣẹ́ tí mò ń ṣe fún struggle yìí. Ẹlòmíà ní title tó lò kíní kan kíní kan, torí pé mi ì lè fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ẹ wá mi wá sílé tí mò ń gbé tẹ́lẹ̀, ẹ kẹ gbé 76 million cash nígbà yẹn gan. Yorùbá Nation ò tí fẹ̀ tó yìí. Àwọn tí wọ́n jẹ́ lẹ́rìí, living witness, wọ́n lè confirm ọ̀rọ̀ yìí lórí program. Ẹ̀yin tí ẹ ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́, ẹ gbé owó yìí wá, ẹ wá ní after 2 a.m. Ẹ wá, mo jáde sí pẹ̀lú àwọn èèyàn mi. A ní àfẹ́ owó, kí ìlú wà lálàáfíà láfẹ́. Ẹ ní kí a má worry, ẹ gbé wa lọ sí lóyìnbó, ẹ ṣe gbá, ẹ ṣàwo, ẹ sọ oríṣiríṣi ní ìdánilò. Nǹkan tó ṣe sọ ní ọ̀rọ̀ yìí ni mò ń sọ yìí o, torí mò ń gé àwọn kan tó rí afẹ́fẹ́ la wà, torí tẹ bá gbọ́ pé nǹkan kan ṣe mí, kẹ́ lè mọ̀ nǹkan tó ń lọ. Now, ẹ wá lálákọ̀ọ́kọ́, ẹ lọ, ẹ tún wálé lẹ́ẹ̀kejì, ẹ tún fowó lọ̀ mí. Torí ti yín, mo kó kúrò mi tí mò ń gbé tẹ́lẹ̀, mo tẹ̀síwájú. Ẹ má di ọ̀rọ̀ yìí o, ẹ̀yin ènìyàn wa tó jẹ́ pé tí ń bá mi bọ̀ tipẹ́tipẹ́. Mo fẹ́ jẹ́ kẹ́ máa confirm ọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ tó bá yàtọ̀ sí tí mo sọ nígbà yẹn, ẹ wá lẹ́ẹ̀mejì, ẹ pa agojú tẹ fẹ́ pa, ẹṣin oríṣiríṣi. Ẹ ní nǹkan tẹ fẹ́ ní pé kí n gbé Yorùbá Nation sílẹ̀. Gbogbo bá a dẹ̀ ṣe ń sì kí ọlẹ̀ Yorùbá tá à ń pariwo tí kò bá tilẹ̀ kọ̀ọ̀kọ̀, ẹ fẹ́ já sọ́mọ́, ẹ rò pọ̀ ọmọ ojú òrọ̀ lárí ni wá. Kódà ẹ sọ débi pé kí n wọlé àlàpà tí mò ń gbé, kí n wa eré tí mò ń sùn, kíní kan kìnìún kan, kò sí nǹkan tẹ́ fi kàbáàsì mi tán. Ṣùgbọ́n torí pé mo jẹ́ ọmọ tó ní àyò ọkàn, ọmọ tó nítẹ̀lọ́rùn, ọmọ tó wá nílé eré, mi ìdẹ̀ kì í ṣọmọ àìjọbẹ̀rí tí ń jáko sáyà, mo kọ̀ jálẹ̀, ẹ fìbínú lọ ní ẹlẹ́kejì. Ìgbà tó máa jẹ́ ìgbà tó máa wáyá, ẹ wá physically mọ̀. Ìjọ kan ni kódà gan mo ṣe fídíò kìíní yẹn. Gbogbo wa la mọ̀ pé ẹyẹ àdán kò kí ń fò lọ́sàn-án, kò ń fò láàárọ̀, òru ló máa ń fò, torí pé inú òkùnkùn ni àdán ti máa ń ríran. Lọ́sàn-án gangan lójú gbogbo ayé báyìí, kò dẹ̀ sígi ní gbogbo ibẹ̀ yẹn, kò sígbó níbẹ̀. Tábà sọ pé ó ń change location bí tó wà ní ẹ̀kọ́ náà, àdán àpíẹ̀, àdán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tu sí mi bí ejò. Kẹ̀rí wẹ̀rẹ̀ ṣáàdán máa ń sítọ́? Àdán kì í sítọ́. Ó lè wà, ṣùgbọ́n ìwé tí rí àdán tó ń sítọ́ rí. Ó dẹ̀ dúró wájú mi báyìí, ó ń fò, ó dẹ̀ tu bí ejò, ó ń sítọ́ jáde. Ẹsẹ̀kẹsẹ̀ bí ọ̀sán rẹ̀ ṣàwọn kankan gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ àgbà tèmi náà jẹ́, mo lè make sure pé mo pa àdán yẹn, àjẹ́ kó fò lọ mọ́. Aṣáàbẹ̀ Ọlọ́run, a lè já àdán yẹn wálẹ̀. Mo dẹ̀ ṣe fídíò ẹ̀, mo upload ẹ̀ sórí péjì mi, mo fi ṣe program. Ẹ lọ wo àwọn fídíò mi bí i 2-3 years ago. Ìyẹn ṣẹlẹ̀ kò ju bí i 2-3 weeks lọ. Generator tí mò ń tàn ní ilé tí mo ṣẹ̀ṣẹ̀ kó dé, tí ò ń ṣe pé bóyá pé gbó wà lára ní àbí kinní kan wà lára ní, generator Tiger ni mò ń lò nígbà yẹn. Generator yẹn bàjẹ́, àwọn kọ́dẹ̀ Nígbà tí tàdán yẹn ṣẹlẹ̀, mo pe àwọn àgbààgbà tí èmi náà súnmọ́ bá kọ́ ní à nǹkan burúkú ni ó yá, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Mo lè ṣe gbogbo nǹkan tí wọ́n sọ pẹ̀lú lórí ọ̀fẹ́ náà. Nígbà tí mo ṣe kìíní ìtàn, generator mi ti bàjẹ́ láti bí abẹ wọ́n mọ̀ tí mi ti ẹ̀rí owó tún ṣe. Candle là ń tàn, ìgbà náà máa tan lantern. Mo dẹ̀ ti ń pe ọmọ tó máa bá mi ṣe generator, mo ti ń pè like that be 3 weeks, torí pé tí n bá pe ẹlòmíì, owó tí yẹn máa béèrè lọ́wọ́ mi, mi ì ní ni owó tó máa béèrè á káfẹ́ lè ra ìlàjì generator yẹn gan. So ọmọ tó bá wá ń ṣe tí màá fún ní one five fún 2,000 òkò mo ní mo ní àlẹ́ níjọ́ tí mo ṣe nǹkan yẹn gangan gangan gangan, Ọlọ́run ẹlẹ́dàá rí mi ṣe máa ń parọ́. Bí mo ṣe kúrò bí tí mo ti lọ ṣe nǹkan tí mo délé báyìí, a ní three seater, a ní three seater kan, two seater kan, one one seater méjì. Ìgbà tí màá tìyàwó mi wọlé, ìyàwó mi ẹ̀ ọmọ yẹn ṣe generator yẹn ní àlejò yẹn, ó ṣe àlè wọlé ibùgbọ́n ọmọ yẹn yé ta wà ló fi dé tí ò ṣẹlẹ̀ rí. Ọ̀sán ló máa ń ṣe generator, ló máa ń tù kàn sí kan ọmọ ẹ kọ́ dé lálẹ́ ọjọ́ yẹn ni. Bí mo ṣe kú òbí tí mo ṣe lọ ṣe àwọn nǹkan tí mo ṣe tí mo ní kí n wọlé báyìí ní bọ́ yẹn dẹ́ káàdì dúró ta, ó ṣe generator yẹn tán níwájú Ọlọ́run àtẹ̀lé. Bọ́mọ yẹn ṣe ṣe generator yẹn tán báyìí, mo lè ṣe one two bọ́ ni mo fún àbí one, mo lè fún lówó, ó dẹ̀ dọ̀bálẹ̀ ojú pẹ̀lú torí ọmọ ẹgbẹ́ àbí àbúrò lè jẹ́ síwájú ládùúgbò, ó dẹ̀ lọ. Bí màá tí àwọn mi ṣe wọnú ilé báyìí, a ti ẹ̀tọ́ tẹlifíṣàn torí a ti jẹun, torí kò lẹ̀ a ti jẹun níbi tá a lọ kí a tó délé. A rẹ̀ ní ká tiẹ̀ wo tẹlifíṣàn bí a máa wo news or something ní kó tó di pa sùn lọ. Ká tan generator, a dẹ̀ tán TV. Ìyàwó mi jókòó sórí three seater báyìí, èmi jókòó sórí one seater. One seater kan wà lẹ́gbẹ̀ẹ́, two seater kan wà báyìí. Ìyàwó mi kàn sọ fún mi pé àkéntì ẹ̀ dìde kúrò mẹ́rin, kí wá jókòó tí òun àtọmọ mi jókòó, òkè mi jókòó sí ẹ̀gbẹ́. Ìyàwó mi wá ní à máa bí ẹ pé ẹ dìde bẹ́ẹ̀, pé wá jókòó tí mo fi Ọlọ́run búra fún yín, mi ì mọ tó rí jọ yẹn. Eléyìí ò kì í ṣe Yorùbá fi mú confam ni, eléyìí ò dẹ̀ kì í ṣe pé wọ́n stage anything. Mo fi Ọlọ́run búra, tẹ́ bá lọ wo page mi, gbogbo nǹkan tí mo sọ yìí ó wà, evidence ẹ̀ dẹ̀ wà. Ìtò tún ṣẹlẹ̀ yìí náà, ẹ máa fi evidence ẹ̀ wọ̀nyí. Ọlọ́run tóbi, ah, Ọlọ́run tóbi. Mo dẹ̀ dìde, mi tiẹ̀ bá jiyàn torí on the normal ground, ibikíbi tí mo wà yẹn, mò ń rí tẹlifíṣàn bákan torí kò ṣe plasma ńlá ka àwọn plasma tí ó máa ń wò tó máa ń tókè ju bí abí báyìí lọ, bí àbí 18 inches or something like that. Kékeré ní tẹlifíṣàn yẹn, kó má dàbí báwa ló lò ní kò tẹ̀sí kan tó pọ́n mi lé rárá. But from there, TV yẹn ò clear dáadáa, but at least mò ń gbọ́ sound, mò ń wò. Mo wá dìde on a normal ground, ó yẹ kí n sọ pé kí ló dé, kí ló bọ̀ mi challenge. Mo lè jókòó. Bí mo ṣe dìde, mi tí ì jókòó sórí iṣẹ́ àyẹn tán, ẹ mọ̀ bí kéèyàn kọ́ síbẹ̀, ejò dẹ́ appear live and direct. Eléyìí ò kì í ṣe season film. Mo fi títóbi Ọlọ́run àlàyé búra fún yín. Wọ́n máa ń sọ pé máa ń rán ijó séèyàn, mo máa ń sọ pé à pé mi ò tí ì rí. Ejò yẹn dẹ̀ ń develop láti inú ilẹ̀ live and direct, tí ò ṣe jò kékeré. At least ejò yẹn á sì sanra tó ọwọ́ mi yìí. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, á sì sanra tó yìí. Ó dẹ̀ jáde lẹ́gbẹ̀ẹ́ ṣíà tí mo ti dìde gọ́gọ́gọ́gọ́, black ṣíà mi gẹ̀dẹ̀rẹ̀ black. Tó bá dé pọ̀ mọ́ yóò ṣe generator mi ì ní rí. Ó dẹ̀ ń develop, ó dẹ̀ ń develop, ó dẹ̀ ń develop. Kò síbi tí ejò lè gbà wọnú ilé bẹ́ẹ̀. Mo wá sáré package ìyàwó àtọmọ mi, mo mú wọn jáde, èmi wá wọlé padà, mo wá tilẹ̀kùn yẹn lẹ́yìn. Ó wá pè mí àti ẹ̀ nìkan nulẹ̀. Kèmí kẹ̀dẹ̀rẹ̀ ìgbà yẹn, mo máa ń ṣọ́ọ̀kì àdá, ṣọ́ọ̀kì oríṣiríṣi nǹkan, mo máa ń ṣọ́ọ̀kì oríṣiríṣi nǹkan. Bíbí ìgbà yẹn, àwọn Fúlàní pààyàn everyday. Mo dẹ̀ yọ àdá yẹn, aṣáájọ ń lé la wa ẹ tí bá fẹ́ ṣe báyìí, ayẹrí atutọ́ ẹ mọ̀ àdéhùn ìdìṣà. Mo pa ejò yẹn. Bí mo ṣe wá pa ejò yẹn tán, èmi tiẹ̀ sọ fún ìyàwó mi pé ọbẹ̀ ti dé o, pé àwa táwọn ronú Bá yẹ fẹ́ sí ọbẹ̀ níwájú Ọlọ́run àtẹ̀yẹ. Mo wá ní kí àwọn mi lọ gbé báàfù wá kí n kún ejò yẹn. Ó tẹ̀lé ká pé ejò báwo kí lè èmi kí ló ṣe é tó bá jẹ́ sí èmi tèmi fẹ́ jẹ́. Kò ṣáàdà mi lóhùn. Èmi wá bọ́ta pé kí lọ gbé báàfù bowl, pé kí lọ gbé bowl tí màá fi ṣìṣe ejò yẹn sí, kí n ṣàn, kí n kó fún ẹ̀, kí n kó dọ̀tí ẹ̀ ká dẹ̀ títẹ̀ ọkọ yán lálẹ́ yẹn náà. Tó bá dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì kí a fi sí ọbẹ̀. Ìgbà tí mo lè máa lọ gbé báàfù tí màá débi téjò yẹn wà, ejò yẹn ti di tíntínní, ó ti dàbí èkó. Èdè àbẹ́fùn ṣé mò ń lálàá ni? Kéjò yẹn ò sanra tó kinní yìí mọ́, kò sanra tó wáyà chájà yìí mọ́. Ejò tó jẹ́ pé ó tóbi báyìí tí mo bẹ́ orí ẹ̀, orí ejò yẹn á sì tó yìí kókó díẹ̀ lọ́wọ́ mi máa fẹ́ ju orí ejò yẹn lọ. Kódà gan mo lè pè ní python torí ó tì ó gbó. Ọlọ́run gbọ́, òkèjì yẹn ojú títí ní báyìí lọ mọ́, gbogbo gígùn ìwájú báyìí lọ mọ́. Ní ejò jẹ́ pé gbogbo gígùn ẹ̀ sì máa tọwọ́ mi, á tọwọ́ mi méjì àtàbọ̀, á sì tó láti ibà yìí síbi tílẹ̀kùn yẹn wà. Ó gùn gan ni. Òun ló wọ̀ mí lójú tí mo fi sọ bí àwọn pípa àìwé sí ìdílé bọ́lá ló pèsè ẹran fún wa. Mo pa ejò yẹn wá di tíntínní, ó di tíntínní, kò wá ṣe jẹ mọ́. Kí ló ń ṣẹlẹ̀? Dó mo mọ̀ páàrọ̀ sí ni, mo mọ̀ yẹn confam bọ̀. Bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ni ó fi ṣu. Bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ni ó fi ṣu. Ẹ parí orin yẹn. So mo rò pa kí ló ń ṣẹlẹ̀, ṣé mo ń lálàá ni? Pẹ̀lú àdúgbò wàhálà tí mo ṣe tẹ́ bá gbé kí n tó pa ìgò yẹn nulẹ̀, á fẹ́ tó 20 minutes tí a fi jọ ń fà á nínú ilé, tí àwọn mi pariwo, "Ẹ jáde, ẹ jáde, ẹ fi sílẹ̀ ká lọ sọ́tà wá." Ọ̀gbẹ́ni kúrò bẹ́ẹ̀, torí tí mi bá tilẹ̀kùn yẹn, ẹ mú ara mi nulẹ̀, á fẹ́ wá fà mí jáde. Mo pa ìgò ìwádìí tí ó ti ní lọ báyìí, ejò ṣe jẹ mọ́. Kí ni mo lè ṣe yẹn náà o? Wọ́n á sáré pe àwọn àgbààgbà tí mo súnmọ́. Mo pè yàn bí mẹ́rin, ìkọ̀kọ́ náà ni wọ́n sọ. Wọ́n ní kí n jó ejò yẹn, kí lè ṣe àwọn nǹkan kọ̀kọ̀kọ̀ tí mi lè máa fẹnu sọ gbogbo ẹ̀. Mo lè ṣe. Látìgbà yẹn kò kà ń ṣayé lọ, à ń ṣe gbogbo ẹ̀ lọ, kò sí kọ̀ọ̀kan. The same area tí mo tún wà, ibì kan wà tí mo ti máa lọ ra ẹ̀ ọ́n pé kinní kan ní káùtè. Ẹni ní Olúwa dúró tì mí ní wàá dẹ̀ jù sínú náà, wàá ju àwọn sáré jó nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo padà jó náà tí mo kó ẹbu ẹ̀ sínú agolo, ṣùgbọ́n má wọ̀ ìṣà náà. Ibì kan wà tó jẹ́ pé mo ti máa lọ ra pepper soup. Ìjọ tó bá pọ̀ lọ́wọ́ mi pé èmi, ìyàwó mi, ọmọ mi tá a fẹ́ jẹun, tó bá fẹ́ sùn lọ wa, tó bá jọ wà lẹ́bẹ̀ẹ́, a lè lọ ra káwé bíi 1,000. Wọ́n wá bá wa gún pepper soup sí, ó máa pọ̀ gan. Èmi, ìyàwó mi, ọmọ mi, a lè fi jẹ fùfú, a lè fi ru ẹ̀bà, a lè fi jẹ bread instead of táwọn máa ná owó tó pọ̀. Ní ká ní mo pa ìgbò yẹn ní Monday, ìgbà tó máa tún di Sunday, wọ́n tún poison mi. The same place tí mo ti lọ ra pepper soup. Mo fi títóbi Ọlọ́run ọba fi búra fún yín, Ọlọ́run ló yọ ní ìmọ̀kan tó dé. Ìyàwó àtọmọ mi kàn sọ pé àwọn tí ẹ jẹ. I swear to God Almighty, àwọn méjì yarí, ó ní ó pé òun tóun jẹun fẹ́ lọ sùn lẹ́gbẹ́ tó bá dọ̀la. Kódà gan ó ní kí n jẹ́ tán tí bá lè bá àwọn ṣẹ́kù tó wà máa wọ̀n mọ̀ pé òun kò òun. Ìyàwó mi dẹ̀ lọ, kò dẹ̀ sí òun dúró lọ bá mi rà. Mo lè jẹ pepper soup yẹn. Ìgbà tí mo máa jí láàárọ̀, hospital ni mo lajú sí. Ó yẹ kẹ́ jo kẹ́ kó ẹbu ẹ̀ sínú ìgò ṣìnà kí ẹ máa mú láàárọ̀ láàárọ̀. Ìyá mi Adéyẹmọ, kò ń sí gbogbo nǹkan ló máa sáré ṣe bẹ́ẹ̀ yẹn mọ̀, èèyàn máa wádìí. Ó láwọn ìgbésẹ̀ kan tí èmi náà gbé tí a lè máa fi ogun ẹnu sọ sórí social media. Ẹ̀hẹ́n. So mo lajú sí hospital. Láti hospital yẹn, wọ́n ní wọn ò rí kankan tó ń ṣe mí.
Hospital kan wà, ẹ̀yin tẹ́ bá mọ Kútọ̀ dáadáa, ẹ mọ hospital kan tó ń pè ní Kórèdé. Àwọn tó bá mọ Abẹ́òkúta dáadáa, òun hospital yẹn ni one of the best hospital ní ìlú Abẹ́òkúta, Kórèdé Hospital. Ibẹ̀ ni mo bí first born mi sí. Ìgbà tí apá hospital tó wà tó sì lè wa ọ̀ka, wọ́n rush mi lọ sí Kórèdé. Ibẹ̀ mo là á, kí ló ṣẹlẹ̀? Àbómọ̀ wáyé, wọ́n ní à kékeré ṣáà ṣe sùúrù, kí má wọ̀ ìdílé kọ̀ọ̀kan kan tó pass omi, tó pass gbogbo ẹ̀. Later lọ wá sọ fún mi pé poison ni mo jẹ. Ẹ́, poison! Ọlọ́run ló sọ pé kémi náà má fọwọ́ mẹ́wàá jẹun. Tó bá jẹ́ ẹni tí ò ní ìbùkún Ọlọ́run, tí ò ní kankan lára, bó ṣe máa sọ dání yẹn. Wọ́n poison mi yẹn lọ bẹ́ẹ̀. Àtún continue kà ń gbé yàníyàn bọ̀, à ń ṣe lọ, à ń ṣe bọ̀. Mi ìjáwọ́ lórí ká máa pariwo Yorùbá Nation yìí náà. The last time tó fi wá bá mi tí mo fi dèrò Kótónú, kò ń ṣe nǹkan tá a lè máa sọ lórí social media. Bí mo ṣe wọ ìlú Kótónú, kò ń ṣe nǹkan tí a lè máa fẹnu sọ. Mo rò pé mo ti bọ́. Ẹnìkan wà níbí tí gbogbo yín mọ̀, ṣùgbọ́n mi ní dá orúkọ ẹni yẹn. Ẹnìkan wà níbí báyìí tí wọ́n jẹ́ ìkan gbòógì gbòógì, ọ̀ ń ṣe media o, ìkan gbòógì nínú àwọn tí wọ́n gbé ẹ̀mí Yorùbá Nation dání, ọ wà níbí báyìí tí wọ́n lè confirm nǹkan tí mo fẹ́ sọ. Alẹ́ mo ṣẹ̀ṣẹ̀ kó débi tí mo wà yìí ni mo ra àwọn nǹkan kan alẹ́. Àbí ẹ̀sà ṣé gbó wà bí? Kò sí gbó ń bí, kò sí kankan ń bí. Ìyàwó mi bẹ́ẹ̀, ó ń pèpè oúnjẹ tá a máa jẹ lọ́wọ́, ó dẹ̀ fẹ́ wọnú yàrá, ó tún rí the same ejò yìí, ó tún rí ejò again. But mo make sure pé mo sáré pa lẹ́sẹ̀kẹsẹ̀ again. Ẹ jẹ́ kí n fi ejò yẹn hàn yín. Kí là ń bá ká? Kí là ń fi kú léra wa káàkiri sí? Tí tẹ́yìn bá mọ̀ pé nǹkan tẹ́yìn ṣe é dáa, ẹ ní máa fi pé òkè sọ́rí program tí mo ṣe lè. Ẹ jẹ́ n fi fọ́tò ejò yẹn hàn yín. Kẹ́lì má á rí dáadáa, ṣe rí ẹ rí. Mo fi Ọlọ́run Elédùmarè búra fún yín, ilé ìjẹta ló ṣẹlẹ̀. Ṣe rí, mo tún rí the same ejò ilé tí mo fumigate, tí mo fi chemical fọ̀, tí mo ṣe gbogbo ẹ̀, tí mo ṣe everything. Báwo ni ejò tún ṣe débi? Black, the same black tún ní ẹ̀rí báyìí, ṣe rí the same black, ó wá papọ̀ mára lẹ̀kùn tó wà níta bá fẹ́ wọ yàrá. Ibẹ̀ làwọn kan, ìyá Onítìrí ló ṣe iṣẹ́ burúkú yẹn. Ah, ó possible o. Ẹnìkan ní ìyá Onítìrí ló ṣe burúkú yẹn. Ó possible torí ìyá Onítìrí ti fowó lọ̀ mí rí, wọ́n ti offer mi lówó rí ká wá speak fún wọn. Ṣàṣà ní media, àwa media tẹ̀yìn ìyá àti bàbá wa ń wò tẹ̀ ń gba tiwa, gbogbo wa, almost all of us ni wọ́n offer lówó. Èmi wà náà wọn tí wọ́n offer ní $14,000, tí wọ́n ní tá bá gbà báwọn máa fún wa ní $14,000. Mo wà láwọn tí wọ́n fẹ́ fún ní $14,000. Lóòótọ́, tí bá gba $14,000 ní time yẹn, dọ́là lọ sókè náà. Tí bá gbà, ṣé mi nínú ọtọ́ ni? Mo sọ fún wọn pé rárá, mi ìgbà pé kò jọra wọn. Mo ní kò jọra wọn. So ó máa ń jẹ́ nǹkan tó máa ń bà mí lọ́kàn jẹ́ nígbà tá a bá ṣe program síta. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá àti bàbá wa tájọ wà lórí struggle yìí, èmi personally, ẹ ò mọ̀ nǹkan tí mò ń ṣe fún struggle. Ọ̀pọ̀lọpọ̀ àti pé title ẹ̀rí bá kan, ẹ mọ̀ pé everything is for a purpose. Ẹ lọ sí Western world, propaganda ni wọ́n fi ń jáde.
Tó bá gbé propaganda yìí dé, kẹ̀rù Ọlọ́run á báyìí. Eléyìí tí mò ń sọ yìí, mo fi Ọlọ́run búra fún yín, kò sí irọ́ kankan níbẹ̀. Ẹ̀yin tó bá ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́, ẹ máa kọ sí comment section pé lóòótọ́ ni mo sọ gbà yìí. No be today, kò ń ṣe níyì. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀, mo ti ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀. Mi ì sí nínú àwọn tí Yorùbá Nation sọ di media. Mo máa ń sọ lẹ́ni wíẹ̀. Mi ì sí nínú àwọn tí Yorùbá Nation tí wọ́n sọ di sọ̀rọ̀sọ̀rọ̀. Fídíò tó sọ mí dẹni tí gbogbo ayé mọ̀, fídíò yẹn around 2012 ní 2012 sí 2024, that's how many years? About 12 years ago. Mo dẹ̀ ti ń sọ̀rọ̀ kó tó dìgbà yẹn, but fídíò tó gbé mi wá sí limelight, tọ́lọ́hùn dẹ̀ fi jẹ́ kí n jábọ̀ àbí kí n jọra mi lójú. Inú ẹ̀jẹ̀ tiwa ni fight for freedom wà. Ìjà òmìnira, inú ẹ̀jẹ̀ wa ló wà. Nígbà tí mo sọ̀rọ̀ gbà yẹn pé mass burial for all our leaders, mo sọ pé all our leaders nígbà yẹn, nígbà tí mi tí mọ̀ pé àwọn èèyàn bíi Professor Banji Akíntóyè wà. Mi mọ̀ pé àwọn èèyàn bíi Professor Banji Akíntóyè wà nígbà yẹn. If not, mi bá sọ pé mass burial for some of our leaders. Mi mọ̀ pé èèyàn bíi Professor Banji Akíntóyè wà. Mi mọ̀ pé èèyàn bíi Dr. Commander Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, mi mọ̀ pé irú àwọn èèyàn gidi bẹ́ẹ̀ yẹn, mi mọ̀ pé wọ́n lè dìde, mi mọ̀ pé wọ́n wà ni mo fi sọ pé all our leaders. Ẹ ó ti pẹ́, no be today. Gbogbo nǹkan tá à ń ṣe yìí náà, ẹ̀yin kan tó jẹ́ wípé free movement kò ń ṣe pé ẹ̀ ń ṣe tọ̀kọ̀tọ̀kọ̀, ẹ̀ tún máa tẹnu bọlẹ̀, ẹ̀ máa rojọ́ mi kiri, ẹ̀ máa rojọ́ mi láì dáa, láì ní evidence ẹ̀yọ kan ṣoṣo. Ẹ jẹ́ ká gbà fọlọ́run. N tó ní kálukú bá wá sínú movement yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. N tẹ̀lé bá wá sínú movement yìí ni pé kọ́mọ Yorùbá bọ́ lóko ẹrú. Ṣàṣàlẹ́ni tó lè sọ pé mo bá òun ní movement ó lójú. Èmi wà ní àwọn tó ṣe first meeting movement yìí, pé ìjókòó tó máa kọ́kọ́ jókòó ní ẹ̀rà àti bàbá Bánjí Akíntóyè yìí, mo wà ní àwọn tó kọ́kọ́ jókòó ìjókòó yẹn. Sí ẹ̀ mi ìjà púpọ̀, mi ìjòyè, mi ìjẹ kọ́kọ́, mi sí ẹ̀. Èmi náà lẹ sí ní káàkiri. Mi ò bẹ́ anybody do anything, mi ìbá yín dupò kankan. Kí ló dé? Ẹ fi mí sílẹ̀. Ah, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tabarí ká ní arírin ẹmu ẹkì kẹwọn bí ó rẹ̀ lẹ́pẹ́ ni. Ọlọ́run ló gbé àwa dìde, Ọlọ́run ló gbé wa dìde. Òtítọ́ ọ̀rọ̀, àwa dẹ̀ máa bá yín sọ. Ẹ̀yin ló wá kù sí lọ́wọ́ kẹ́ gbọ́. Ok, mo sọ̀rọ̀ kan lánàá, bọ̀ wọ́n padà yọ fídíò yẹn due to one reason or the other. Àwọn bàbá kan wà nínú Afẹ́nifẹ́re tó jẹ́ wípé ìjà tí wọ́n bá Yorùbá Nation jà torí bàbá wa Professor Banji Akíntóyè. Kẹwo mentality. Wọ́n bá bàbá Professor Banji Akíntóyè jà nítorí wípé ní 90s, bàbá Professor Banji Akíntóyè, wọn ò support Ọmọboríowó, wọ́n support Ajásin, torí pé Ajásin ni bàbá Akíntóyè rí pé ó jẹ́yàn gidi. Ajásin ni bàbá Akíntóyè rí pé wọ́n jẹ́ àgbà gidi. Ajásin ni Professor Banji Akíntóyè rí wípé tó bá débẹ̀, wọ́n ṣe dáadáa. Nígbà tí bàbá ṣe òṣèlú, àwọn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú Afẹ́nifẹ́re, àṣírí ni mò ń gé fún yín láàárọ̀ yìí. Ẹ tún bẹ̀rẹ̀ sí ní máa ṣàgbóyè bẹ́ẹ̀ tí máa sà á. Ẹni tó lóun ò bá pa kọ́, ẹnìkan ò lè pa á. Ẹ wo Chief Sunday Igboho, níjọ́ tí àwọn battalions tí wọ́n lọ sọ ládùúgbò wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbé ládùúgbò yẹn á ti máa wò, ah, Bọ̀bọ̀ yìí ti péré ni pé ah, pẹ́ni ilé ti lọ kíní kan kìnìún kan. Ìgbà tó Ọlọ́run máa gbé wọn kúrò bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run tún ṣiṣẹ́ owó ẹ̀. Ẹ̀yin gbé pa ẹ̀mí mi mọ́. Mo fi Ọlọ́run búra fún yín, níjọ́ tí gbogbo yín ti ń lè pa ẹ̀mí mi, mi ì tí ì rí ti yín rò pé bí àwọn fẹ́ lọ ṣe kankan sí yín. Ẹ má jẹ́ kọ́ ló ń bá yín jà. Àsìkò tẹ fi ń sàsì mi, tẹ́ ẹ̀ ń rúbọ, tẹ́ ẹ̀ ń ṣe oríṣiríṣi, tẹ́ ẹ̀ ṣèbàjẹ́, ó dẹ̀ dá mi lójú wípé kò ń ṣèlè nìkan lọ́wọ́ máa ṣe nǹkan burúkú sí. Wọ́n á máa ṣe sí àwa tí a jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ media ni wọ́n á máa ṣe sí. Chief Sunday Igboho náà máa ṣe sí wọn, Professor Banji Akíntóyè, ọ̀pọ̀ gbogbo àwa tí a gbé òótọ́ dání, gbogbo àwọn máa fẹ́ silent. Now, wọ́n pe bàbá kan ní, mò ń bọ̀. Wọ́n pe máa kan ní Akíntìdé, Akíntìdé, bàbá Akíntìdé, àwọn ní publicity secretary Afẹ́nifẹ́re. Wọ́n ń bá bàbá Akíntóyè jà, wọ́n ń bá Yorùbá Nation jà, torí bàbá Akíntìdé yìí, Ọmọborí Owó lọ support. Bàbá Akíntóyè support bàbá Ajásin. Ìjà àtìgbà yẹn ni bàbá yìí sì bá bàbá Akíntóyè jà ìpè yẹ kó rí bẹ́ẹ̀. Téèyàn bá jẹ́ leader, ẹ̀ tó pè leader ni, leader gbọ́dọ̀, you must know how to forgive, you must know how to forget, you must know how to endure, you must know how to handle issues. Ojú gbà mí tì pé ẹni tó jẹ́ publicity secretary Afẹ́nifẹ́re, kódà gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti pè wá láti inú àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n jẹ́ kó yé wa pé ọ̀rọ̀ tí publicity secretary àwọn lọ sọ sínú newspaper, àwọn kọ́ làwọn rán níṣẹ́ o. Wọ́n láwọn ò mọ̀ nípa nǹkan tó sọ o, tó sọ pé restructuring làwọn fẹ́, àwọn ò fẹ́ Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti sọ. Publicity secretary yìí, àṣírí ọ̀rọ̀ tí wọ́n sọ tí wọ́n náà Afẹ́nifẹ́re ò support Yorùbá Nation torí ìjà Ọmọborí Owó àti Ajásin. Tẹ́bá dẹ̀ lọ wo bàbá ìwọ̀n ìṣọmọdé, ẹ tí ẹ káàánú àwa ọ̀dọ́ òwò yìí, ẹ tí ẹ kí ẹ nípa ìgbésí ayé àwa ọ̀dọ́ òwò yìí, ẹ kí ẹ. Ẹni àmọ̀ yóò bá kú, ó ń pẹ́ tó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ti gbàgbé pé àwọn ọmọ yín náà lọ́mọ. Ohun téèyàn bá ṣe fọ́mọ lọ́mọ lọ́mọ ṣe fọ́mọ tiẹ̀ náà. Ẹ ká dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ọlọ́run á gbà wá, Ọlọ́run á sì máa ṣọ́ wa, á gbà wá lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣọ́ wa tí a ò rí tiwọn. Ọmọ Yorùbá, ibikíbi tí a bá wà, kẹ má jẹ́ ká sùn tẹ̀tẹ̀rẹ̀. Mo fẹ́ jẹ́ ká mọ̀ pé this liberational movement, mo fẹ́ kẹ́ mọ̀ pé kò ń ṣe nǹkan kékeré. Ẹni tó tiẹ̀ dùn mí fún jù ni bàbá Fáṣọ̀wọ̀n tàbí ìdílókò àbáyé tí wọ́n wà láwọn tí wọ́n lọ declare support fún restructuring Bọ́lá Ahmed Tinubu. A gbọ́ nígbà kan páwọn Fúlàní pa ọmọ bàbá yẹn kan, bàbá Fásọ̀rántì. A gbọ́ pé àwọn Fúlàní pa ọmọ wọn kan tí wọ́n jí gbé. Ṣé bàbá yẹn tún yẹ kí wọ́n tún support wọn Nàìjíríà? Ẹ má jẹ́ ká a ó máa ṣe ojú gbà mí tì pé irú àwọn àgbààgbà tí a ní nílẹ̀ Yorùbá yìí, ojú gbà mí tì gan, ó dùn mí.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírò ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Ẹ má gbàgbé láti like, share, comment, subscribe, comment. Bẹ́ẹ̀ ni, kẹ́ bá wa share, kẹ́ bá wa gbé ìrìn àjò, ẹ jẹ́ kó lọ, kẹ́ jẹ́ kó lọ káàkiri, kí àwọn èèyàn mọ̀ wípé tí nǹkan kan bá ṣe ọ̀tá máa bí àwọn ọ̀tá ìrìn àjò yìí ló fà á. Kábọ̀ sí ń bọ̀ sí, Ọlọ́run ò ní fi ẹ̀mí wa lé yín lọ́wọ́ níwọ̀n gbà pé lórí òótọ́ làwa wà. Ó mà ṣe o, ojú ti ẹni tó pààyàn tí ò lè dúró kóun ló pa, ojú pa apààyàn tí ò lè jí ẹni tó lágbára tó pààyàn tó lè sọ pé wọ́n ló pa, ojú tí wọ́n tó pààyàn tí ò lè fẹ̀mí sí lára padà. Ó mà ṣe o, ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jí. Bàbá ni bàbá Professor Banji Akíntóyè. Nínú gbogbo àgbà tó wà nílẹ̀ Yorùbá, mo ní àǹfààní láti sọ fún yín wípé bàbá Professor Banji Akíntóyè, àwọn nìkan ní àgbà tí òru tiwọn tó jẹ́ ti àwa ọmọ Yorùbá ni wọ́n ń rò. Professor Banji Akíntóyè, wọ́n fi gbogbo nǹkan tó ní láyé lọ́rùn sílẹ̀, wọ́n ń du ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá. Ẹ wo bàbá wa olóyè Sunday Igboho. Mo sì bọ́ wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olóyè. Ó ní àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ lórí bí àwọn èèyàn ṣe fẹ́ gbé wa kọlu Chief Sunday Igboho. Gbogbo ẹ̀, Chief Sunday Igboho, gbogbo ẹ̀ náà la máa wá sọ fún yín. Mi ò fẹ́ jẹ́ kí program yìí kú. Ẹ bá wa ṣí ẹ, ẹ jẹ́ kó lọ sí everywhere.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́.